Ah, Mr. Pamilerin, I can see that you are happy. Congratulations. Your wife give birth to a bouncing baby boy. Ìyàwó yín bí ọkùnrin làǹtìlanti.
Olúwa ṣeun. Dókítà, ìyàwó mi kọ́?
Ah, ìyàwó yín wà nínú ward. Ìyàwó yín wà nínú ward. Yeah. Ah, ìyàwó yín fún wa wàhálà gan o. The delivery was so tough. But a dúpẹ́ fọlọ́run ṣá, alhamdulillah.
Ọmọ mi kọ́?
Ọmọ yín náà wà nínú baby cot. Ó wà nínú baby cot. Ọmọ yín wà nínú baby cot. Everybody wà okay.
Ṣé kí lọ wò wọ́n sìn?
Yes. Ẹ lè lọ wò wọ́n sìn. Ẹ ní sùúrù, ó ní nǹkan tí mo tiẹ̀ fẹ́ rán yín létí. A máa nílò oúnjẹ ọmọ yín so that the baby can start food now. So ẹ máa ní láti bá get àwọn oúnjẹ tí ọmọ yẹn máa máa jẹ. So,
Oúnjẹ ọmọ?
Yes, oúnjẹ tọmọ yín máa jẹ.
Nǹkan tọ́mọ mi gbé wá ńkọ́?
Tọmọ yín gbé wá bíi ti báwo?
Yorùbá sọ pé nǹkan tọ́mọ máa máa jẹ dàgbà, nígbà ọmọ máa ń gbé wá látọ̀run, gbé máa gbé wá látọ̀run, nǹkan tọ́mọ máa jẹ, ó máa gbé wá látọ̀run. Ṣé ọmọ mi ò gbé kankan wá ni?
Ẹ̀fọ́ ní ìgbọ̀nsá.
Ara ẹ ní sùúrù, tó ti gbà lọ́wọ́ ẹ̀ ní sáwọn náà ti gbà ni. Wọ́n ní nǹkan tọ́mọ máa jẹ, mo rò pé ó yẹ kó gbé bóyá bí báàgì ráìsì, báàgì ẹ̀wà, àpò sẹ̀mó. Tó bá tẹ̀ bá mi ṣe dáadáa ń sìn, kó bá mi gbé pẹtrol náà dání, tó bá máa lè fi gbogbo ẹ̀ ṣe kínní.
Kẹ́bi ṣe kí ni?
Ká lè lò ó, nǹkan tó máa jẹ dàgbà náà, nǹkan tó máa jẹ.
Nǹkan tọmọ yín máa jẹ dàgbà. Ẹ̀yin lẹ máa ṣiṣẹ́ fún yẹn, ọmọ yín kọ́ ló máa gbé yẹn wá látọ̀run. You have to do that. Àṣẹ ìwọ̀n pẹ̀ ìtẹ́fẹ́ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ ṣe rẹ́dì nǹkan tọmọ máa jẹ ni. No. Wọ́n ṣe.
Ó sọ fún mi, ó ní nǹkan tó máa jẹ kó máa gbé wá látọ̀run ni. Ó ní nǹkan tó máa jẹ kó máa gbé wá látọ̀run ni.
Wọ́n ti parọ́ fún yín. Wọ́n ti parọ́ fún yín.
Ah! Mo fẹ́ ló jẹ ọmọ, kí ló máa jẹ? Kí ló máa jẹ?
Ẹ lè gbé fáwọn NGO kó gbà kó adopt ẹ tó bá ti mọ̀ pé ẹ kò sóúnjẹ tó fẹ́ fọ́mọ yín. Ẹ má ní láti make payment so hospital bill ìyàwó yín so that a máa lè start àwọn treatment fún wọn.
Àtúnsanwó ni.
Ẹ máa sanwó.
Owó kí ni?
Hospital bill.
Ọmọ ògbé kankan wá.
Sorry,
Ọmọ ògbé kankan wá.
I don't care, I don't know anything about that.
Ah, èmi ò ní kankan ní bẹ́ẹ̀ sọ, mo lè ní kí ni?
Àwọn staff tó ṣiṣẹ́ ńkọ́? Gbogbo àwọn kìíní ta fi hàn, it's not free, everything is not free. You are making payment, so ẹ ṣe transfer tàbí kẹ́ mú káàdì bọ́ta, one of the two.
Ṣé àwọn òwe lórí burúkú, àwọn òwe lórí burúkú tó lọ pa yìí, ṣe fẹ́ kọ́ máa gbé nǹkan wá ni? Ẹ wọ àwọn òwe lórí burúkú, olórí burúkú, àwọn òwe lórí burúkú yìí, ẹ ti fi kó bá mi o. Mo dáná, wọ́n ti fòwe kó bá mi